Lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí karùn-ún Abattoir, Martins ń wá ọlọ́dẹ ká, Mọ̀mí kígbe ẹ̀jẹ̀ Jésù bó ti ń fi tó Dàdí létí pé ohun tó ṣẹlẹ̀ sí Gbénró mà ti dé sí Martins. Ọ̀físà Gabriel yarí o, ṣe ló gbé bébà àti bírò fún olóyè Dúróṣànyà pé kó máa kórúkọ àwọn tí wọ́n jọ ń ṣèbàjẹ́ sí. Ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀, kí ni ọlọ́pàá ń wá níbi ayẹyẹ ìsọmọlórúkọ ọmọ mi? Ọ̀gbẹ́ni Frank Nubi tẹ̀ sí ìhà Ọ̀físà Gabriel. Orúkọ Jésù dàpèrire fún Éfà àti bàbá rẹ̀ ńgbà Martins, Délé àti àwọn arákùnrin rẹ̀ dáná àdúrà sílẹ̀. Gbogbo ète mi ni láti mú ọ balẹ̀, láti bà ọ́ jẹ́, Éfà wí lórí àkéte àìsàn fún Délé àti àwọn arákùnrin rẹ̀. Nicholas bẹ̀rẹ̀ sí ní dami ẹnu nígbà Délé pàdé ẹni tó mú un mọ Jésù, ìyẹn lórúkọ ẹni tí ń jẹ́ Martins. Rambo ọlọ́dẹ tòun ti ẹran rẹ̀ Martins. A ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí karùn-ún Abattoir. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára sáré lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó ajíhìnrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyan SOT oníròyìn yín, àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.